Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
10,000 àrùbí àlùmọ́. Ẹ jọ̀ọ́, ṣé fọ́tò àsìkò fọ́tò náà wà yìí? Ẹ ó wà níjà fọ́tò lágbára náà kò ní hàn.
Olóyè wá sí.
Bàbá lẹ́yìn náà ẹ fọ́tò àwọn sẹ́ wọlé. Ẹ ṣé ilé náà ó là wá bí ọmọ bá fẹ́ owó àdúrà. Ó ṣe yàrá èlò ló fẹ́ fẹ́ máa bá owó àdúrà. Ikú ló mọ́ wá o, ikú ló mọ́ wá. 50,000 wá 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 sẹ́mi wáyé 50,000 ọ̀dọ̀ ọ̀gá kẹ́. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ aláàbò púpọ̀ nínú ìjà ńlá òwò àwọn ẹbí bàbá 10,000 ẹ bá délé bá káàbá yìí láti. Aláàbò Baálẹ̀ Pasuma 5,000 pẹ́ lórí ẹ̀ lórí ẹ̀ láti 10,000 pẹ́ lórí ẹ̀. Àwọn ẹ̀gbọ́n yà wá sí 10,000. Ọmọ bàtà 20,000 láyéláyé.
Ìjà kò sí ìṣùgbọ́n wọn lọ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa tí bẹ́ẹ̀ni méjì àbíkí Mariam Yorùbá Buhari ti dé. Sáré lọ tí ò ti dárúkọ ẹ̀sán.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn èèyàn tó ń control stage ti pọ̀ jù. Àwọn tí ò bá níṣẹ́ ló
Alhaja Mọ̀dínà Tàṣàbí Bàrítìdé kó máa bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ tí ò bá níṣẹ́ ló stage tó bọ́ lẹ̀ lọ.
Bàrítìdé Àṣàbí máa bọ̀ lórí stage. Ọmọ bàbá Barosati, Ìbàdàn nílé Olúyọ̀lé tó máa ń jòrò sọ Ìbàdàn májàmájà tó kára wájú lẹ́rú ọmọ akọ́ sásámásá ọmọ akéré dàgbà lẹ́yìn. Saki Alhaji Káyọ̀dé Adúmáde, The Director Marketing, Radio Lagos, The FM.
Adúmáde.
Bàbá Àfúlàní, ojú òní tì í. Fadila Sheikh Àfúlàní, ojú òní tì í. Bàbá Fadila Sheikh Jamiu
Jìgàn Àbọ̀jà Sáìtì Mẹ́fọ́nà.
Àmì Ọlọ́run ojú yín.
Small doctor, mo rí olóore.
Alhaji Kamaldeen Ọlọ́ra Àjàgbó, Ọlọ́ra Àjàgbó àti àti ìṣe nǹkan kan báyìí, ẹjẹ́ ṣe sùúrù, ẹjẹ́ káwọn afa kí wọ́n bá wa káàdì rẹ̀ ńlẹ̀.
Hello? Náà ẹ̀yin ẹ̀fọ́ wa, ẹ̀dàkùn síwájú káwọn olórí gbogbo bí wọ́n bẹ̀rẹ̀ fún ọ. Bàdà kí a ṣe rábàdà káàbí kọ́ sí ìbọn káwọn ìgbẹ́ àparí ẹ̀. Tí bàbá bá dẹ̀ bá wá dé, á bẹ̀rẹ̀ second program. Ní abẹ́lẹ̀ ìtàn àṣẹ wa ti fìdáwì kí a ṣe rábàdà. Lábẹ́ bẹ́ẹ̀ àti alájọ wa máyé gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn àlùfáà kì í o, Alhaji Wasiu Ayinde Marshal à ń kí yín o, àsàpálẹ̀ yín àbàbàrà yín o, Ọlọ́run kó má dàrú ẹ̀yà àti Ọlọ́run.
Wáyé.
Bàbá ìmọ̀ ọmọdé, ẹ bá ṣe rábàdà, ẹ bá ṣe rábàdà, á bẹ̀rẹ̀ máa parí eléyìí tí a bá mọ̀ ìdí ìwé ìlú bá wá dé ẹni bá lè dùn.
Please don't pass that Go back, please.
Bismillah.
Go back.
اللهم أحسن عاقبتنا في الأمور كلها. اللهم أحسن عاقبتنا إنك على كل شيء قدير. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وعليكم السلام ورحمة الله وبركاته.
All right. Àfa Súnà olùwà ẹ̀tì. Ọmọ máa ń rìn ilẹ̀ mímì tìtì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.